Allahumma salli ala. Allahumma salli ala ala serikina Muhammadu.
Alájà Ṣukúrà ló sọ pé
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o. Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o.
Oníṣẹ́ ńlá.
Wọ́n máa fa sálátù ránṣẹ́. Nígbà tẹ ò jẹun máa gbé.
Jẹun máa gbé.
Tẹ ò jẹun máa gbé.
Jẹun máa gbé.
Tẹ ò jẹun máa gbé Mẹ́dínà. Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Ọmọṣalẹ́ wá fa sálátù ránṣẹ́ o, aya Aláàjì Nurudeen Ogunṣínà o. Mama Yakub, Mama Zulfa, Mama Aluamin ló ń fa sálátù ránṣẹ́ nígbà tẹ ò jẹun máa gbé, tẹ ò jẹun máa gbé, tẹ ò jẹun máa gbé Mẹ́dínà. N ó máa fa sálátù ránṣẹ́.
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o. Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Ṣùkúrà ló
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o.
Oníṣẹ́ ńlá.
Wọ́n máa fa sálátù ránṣẹ́. Nígbà tẹ ò jẹun máa gbé.
Jẹun máa gbé.
Tẹ ò jẹun máa gbé.
Jẹun máa gbé.
Tẹ ò jẹun máa gbé.
Jẹun máa gbé Mẹ́dínà o.
Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Ọlọ́jọ́ ìbí òní, bọ́mọ ẹni bá dára, ó yẹ ká wí ó yẹ ká sọ. Màmá Ọlámilékan, màmá Olúwa níṣọlá o, màmá Yọlá tíá, Ọlánìkẹ́ Àkànkẹ́ o, bóyá lẹ mọ̀ pé pretty gan ni, happy birthday to you.
Ọlọ́jọ́ ìbí. Ọlọ́jọ́ ìbí òní, happy birthday to you.
Àkànkẹ́.
Ẹ̀yà ṣe púpọ̀ ọdún, congratulations.
Alájà Ṣùkúrà, ọmọ wọn ní Gànfẹ́, má bá ẹ débẹ̀ ṣeun rere. Alájà mi tó ṣá prápra, ayálétẹ̀sà Alájì ní Melbourne, torí ee ọmọṣaléwá ò ní bá wọn kú rèwerèwe. Ijó ti yá o, ọlọ́jọ́ ìbí tẹ́wọ́ àdúrà. Mrs Abiola Ajé tọmọ bí ń kí ẹ. Ẹni pé kókó ló máa ṣáájú ẹ kú o. Lókè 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 ló máa lọ. Aya wọn nìbàdàn, bó ṣe ń lù ú ló máa máa dùn láyé. Madam Nurse Alábẹ́rẹ́, Dr. Kẹ́mi Ṣìtú, ó ń bá ẹ dúpẹ́ oore àwọn tí Melbourne Connection. Mrs Azizat pẹ̀lú Dr. Mọ́tòṣọ́ ní kí ẹ, àwọn tí Brisbane. Alájà mi olótún ní kí n sọ wípé ó ní onídúró mi ẹ ṣeun o, onídúró mi ẹ ṣeun púpọ̀. Bó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀, bó bá jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti jápa, bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣeun.
Ẹ̀yin bó ànábì o.
Onídúró mi ẹ ṣeun.
Ọbọ oníṣẹ́ ńlá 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 ńlá.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa Onídúró mi ẹ ṣeun.
Aya Ògùn ṣínà ń dúpẹ́ oore o. Onídúró mi ẹ máa ṣeun. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá pé ẹ̀yin Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́ kọ́ máa yọ́nú sí ẹ. Ọmọlọ́lá Ọmọtọ̀ṣọ́ ló ní kọkùnrin yọ́nú sí ẹ, kóbìnrin yọ́nú sí ẹ, kọ́mọdé kan yọ́nú sí ẹ, gbogbo ẹni bá yọ́nú sí ẹ ó ṣojú.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun ló máa rí.
Alájà olófo ló ń bínú ológo.
Adé orí ọ̀kín.
Ṣe bọ́lá ológbògo fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Ọmọlọ́lá Ọmọtọ̀ṣọ́ ló ní kí ẹ. Mama Fatia Oyin Kọ́sọ́lá mi, Mama Abdulwaziz ṣé mo bá lọ, Mama Farida mo bá ròde o. Ó sọ wípé inákiná tó bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnúgún ẹ, ẹyẹ mi ni ó fi sùn. Ìyábọ̀ Ṣògúnlẹ̀ ló sọ wípé olófo ló ń bínú ológo.
Adé orí ọ̀kín.
Ìwọ lọmọ wọn ní Dọ̀fíàn Kwara State.
Adé orí ọ̀kín.
Gbogbo ẹgbẹ́ ọmọ Ìbàdàn Progressive Association of Australia, wọ́n ní wípé olófo ló ń bínú ológo.
Adé orí ọ̀kín.
Dre Africa.